Audio Jungle.
A kú dédé àkókò yìí bẹ́ẹ̀, a kú òpin ọ̀sẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìwòran yín láti kàn ní BGI TV. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó sọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú PDP ti kéde fún ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò sí ipò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Ẹdó wípé àwọn yóò ṣe àgbékalẹ̀ ọkọ̀ tí yóò máa kó àwọn olùdìbò lọ sí ibùdó ìdìbò wọn. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn afurasí méje kan lẹ́yìn tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹni tó gbẹ̀mí lẹ́nu arábìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ fásitì ní ìpínlẹ̀ Kwara. Látàrí làásìgbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, arákùnrin kan ẹni ọdún 35 ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àlùfáà yun àgbà ìmáàmù kan ti sísọ lójú rẹ̀ bí ìyàwó rẹ̀ ṣe lóyún fún odidi ọdún 3.5 tó sì bí ọmọ 11. Àwọn ará abúlé kan ní ìpínlẹ̀ Zamfara ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran 37. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ méjì kan tí wọ́n ṣe agbátẹrù fẹ́ni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP yan Ambassador Peter Orobo Foundation àti Ozue Oge Support Group nílùú Àbújá. Òun náà ni wọ́n ti sọ wípé àwọn ṣetán láti gbé àwọn ọkọ̀ bọ̀gìnì akérò kalẹ̀ fún àwọn ènìyàn tí yóò jẹ́ tí ó fẹ́ rìnrìn àjò láti ìlú Àbújá lọ sí ìlú Ẹdó láti lè lọ́ọ́ dìbò ní ọjọ́ 12 oṣù kẹsàn-án tí a fẹ́ mú yìí nínú ètò ìdìbò sí ipò gómìnà tí yóò wáyé ní kòpẹ́kòpẹ́ yìí nínú oṣù tó ń bọ̀ yìí. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà yan ọ̀jọ̀gbọ́n dókítà Peter Orobo, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nílùú Àbújá níbi àpèjọ ńlá ilé tí wọ́n pè tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fẹ́ni tó jẹ́ àdíje dupò lọ́jọ́ Ẹtì Friday àná yìí nílùú Àbújá. Orobo sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé púpọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdìbò tí ń bẹ nílùú Àbújá, òun náà ni wọ́n tún fi kún tí wọ́n yóò fún wọn ní owó tó tó 5,000 láti fi wà bí wọn yóò ṣe jẹun àti bí wọn yóò ṣe gbé wọn lọ àti àbọ̀ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí náà ló ṣiṣọ́ lójú rẹ̀ bí ó ṣe ń pe gbogbo wọn láti pawọ́pọ̀ dìbò fún ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ní Asue Ighodalo. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló sọ wípé gbogbo àwọn ìgbìmọ̀ náà ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ẹni tó jẹ́ adíje dupò ọ̀hún. Kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Victor Ọláìyá, òun náà ni ó ti bẹnu àtẹ́lu ìwà ìbàjẹ́ tó sì ti sọ wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan èyí tí wọ́n sọ pé ó ṣeéṣe kí wọ́n náwó nínú gbígbẹ̀mí lẹ́nu ọmọbìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ètò ìlera Kwara State College of Health Technology torúkọ rẹ̀ jẹ́ Mojísọ́lá Àwésù. Mojísọ́lá Àwésù náà ni ó jẹ́ ẹni ọdún 21, èyí tí wọ́n fi ìwé pè lọ sí ìlú Ìlọrin tó jẹ́ olúùlú tí wọ́n pè ìwé pè lọ sí ìlú Ìlọrin tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Kwara òun náà, èyí tí ó fi mú tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ kan tó ní ó fẹ́ fi iṣẹ́ kan lọ láti lè fi jókòó gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin arákùnrin kan tí yóò sì fún ní 25,000 ní ọjọ́ kẹsàn-án oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́ Ẹtì Friday, tó sì gbé wọ inú ilé ìtura òtẹ́ẹ̀lì kan, tóun náà sì fura wípé kò sóhun kan, kò sí kálọ̀ bẹ́ẹ̀ ni kò sí rèwá níbẹ̀, kó tó di wípé wọ́n rí òkú rẹ̀ lẹ́bàá náà.
Lásìkò ìgbà tí ó ń ṣe àfihàn àwọn ọ̀daràn ọ̀hún náà ní ìlú Ìlọrin lọ́jọ́ Ẹtì Friday, Ọláìyá sọ wípé àwọn méje afurasí wọ̀nyí òun náà ni wọ́n ti rọ́wọ́ tó látàrí wípé wọ́n lọ́wọ́ nínú ikú Mojísọ́lá. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 35 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Urobocha, òun náà ni wọ́n ní ó ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nínú ilé ìgbé rẹ̀ tó wà ní òpópónà Àlàáfíà ní agbègbè Sango Ọ̀tà tó ń bẹ ní agbègbè ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Sátidé Àbámẹ́ta òní yìí, òun náà ló ń jẹyọ jáde wípé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná níbi kan bíi aago 9 òwúrọ̀ ni wọ́n sọ pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀, òun náà ló ṣẹlẹ̀ lẹ́yìn bíi ọjọ́ mélòó kan tí arákùnrin kan náà tí orúkọ rẹ̀ jẹ́ Olúwaṣeun Sóníọlá, ẹni ọdún 32, tóun náà gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní agbègbè Kéńtà Ìjàbà nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 28 oṣù tá a wà nínú rẹ̀ yíyún ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí léra wọn léra wọn. Ẹni tó jẹ́ abẹnugan fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yún Odùtọ́lá Ọmọlọ́lá sísọ lójú eléyìí tó sì fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé arákùnrin kan náà tó orúkọ rẹ̀ jẹ́ Ọbábíyì David, òun náà ni ó ti lọ sọ fún àwọn ọlọ́pàá ní agbègbè Sango Ọ̀tà ọ̀hún lẹ́yìn ìgbà tí ó rí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà tí ó rí wípé ẹni tó jẹ́ ayálégbé rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Urobocha ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nípa pípokùnso. Àlùfáà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Yahaya Ìmáàmù Nafiu tó tún jẹ́ olórí ìjọ Mùsùlùmí Mission of the Ìlọrin Emirate Development Progressive Union tí ń bẹ nílùú olómìnira Benin, òun náà ni wọ́n ní ó gba ìròyìn kàyéfì lẹ́yìn ìgbà tí ìyàwó rẹ̀ kẹta tó bí ọmọ 11 fún lẹ́ẹ̀kan náà. Èyí náà ló mú kí àáfàá àti àgbà ìmáàmù ọ̀hún náà kó wà nínú ìpòrúru àti àìbalẹ̀ ọkàn pẹ̀lú ìpayà àti ìjáyà lórí owó ìná èyí tí yóò ná lórí àwọn ọmọ ọ̀hún náà. Lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìwádìí fi hàn náà ni ó fi hàn wípé aya rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Chinoka Látọ́yọ̀sí Àlàkẹ́ náà ni ó jẹ́ ọmọ Àjàṣẹ́ Kútọ́nù nílùú olómìnira Benin ọ̀hún náà ni ó bí ọmọ 11 sí agbègbè Porto Novo, tí ìròyìn náà sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ọjọ́ 6 sí ọjọ́ 7 oṣù keje ọdún 2024 òun náà ni ó bí ló kọ́kọ́ bí àwọn ọmọ mẹ́fà, ló bí ọkùnrin márùn-ún àti obìnrin kan. Nígbà tó di ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ yìí ló tún bí ọmọ márùn-ún míì tí àwọn yìí ń jẹ́ ọkùnrin márùn-ún. Ṣùgbọ́n tó ṣe ní kàyéfì òun náà ni wípé méjì nínú wọn ló ti gbẹ́mìí mì nígbà tí àgbà àáfàá yìí tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ náà ló ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé bóun tilẹ̀ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá náà ni kò jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí òun máa bímọ, wípé àwọn ìyàwó òun méjì ṣáájú náà ni wọ́n ti bímọ, tó sì jẹ́ pé ìyàwó òun kékeré tó jẹ́ ìyàwó òun kẹta yìí ó ti bímọ mẹ́ta sílẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé àwọn 11 kún tó sì kù àwọn mẹ́sàn-án nínú rẹ̀. Ẹ̀wẹ̀, ìpayà àti ìpòrúurú ọkàn náà ló ti bẹ̀rẹ̀ sí ní bá lórí bí àwọn ọmọ náà bí wọ́n ṣe pọ̀ lọ́pọ̀ wẹ̀rẹ̀. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin àwọn ará ìlú àti àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara bí àwọn ará ìlú bí wọ́n ṣe kọjú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún náà. Àwọn agbésùmọ̀mí ni wọ́n sọ pé wọ́n ya wọ agbègbè kan tí abúlé ọ̀hún náà tó ń jẹ́ abúlé Mazugi ní agbègbè ìjọba ìbílẹ̀ Talata Mafara ní ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti ya lu agbègbè ọ̀hún náà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan sí àwọn tí wọ́n jẹ́ ará abúlé ọ̀hún náà. Ẹ̀wẹ̀, àwọn ará abúlé ọ̀hún náà ni wọ́n fi mí ní ṣe méjì tí wọ́n sì ṣe ìkọlù sí wọn Ní bí wọ́n ṣe dé tí ìjà òun náà tí ó wáyé fún odindi wákàtí kan, òun náà ni àwọn ará abúlé ọ̀hún ni wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí ajínigbé ọ̀hún náà tí wọ́n tó 10. Ẹ̀wẹ̀, lásìkò ìgbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà gbìyànjú láti na pápá bora wọ inú igbó, láwọn ará abúlé ọ̀hún náà ni wọ́n tún na pápá bora tẹ̀lé wọn wọ inú igbó tí wọ́n tún gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 37 nù wọn, tí àkọsílẹ̀ sì fi hàn pé àwọn ará abúlé yìí gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí 37. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ kan tí ó jẹ́ bí nǹkan bíi aago 2 lẹ́yìn ìgbà tí fìjìláńtì kan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó sì ní àwọn ti gbọ́ kúlùkúlù ọ̀rọ̀ kan léè tó ti rún jáde wípé ó ṣeéṣe kí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà kí wọ́n wá sí abúlé wọn, làwọn náà sì ti rẹ̀rọ wọn sílẹ̀ láti kọ ojú wọn pẹ̀lú ìjà. Ẹni tó jẹ́ olórí abúlé ọ̀hún náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé lótìtọ́ àti lódodo, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ará abúlé tó tó mẹ́ta òun náà ni ẹ̀mí wọn bá ìṣẹ̀lẹ̀ òun náà lọ ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Ẹ̀yin ará, kóńdùn kópọ̀ pọ̀pẹ́ ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti tó wa lọ́lọ́kan òjọ̀kan láti mọ̀ rí pé ẹ kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó amóhùnmáwòrán tẹ̀tí náà àti máa wò wáyé, ó náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lọ́nà tó ń bọ̀ fún ìpolówó ọjà ẹ̀ náfààní láti pè wá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan náà ló ti mú ìròyìn náà wá sójú ìwòran yín àti sí etí ìgbọ̀nyín. Ẹ ṣe bí ẹ ti ń wò wá, á kó òpin ọ̀sẹ̀ o.
Audio Jungle.